Nígbà tó mú mi délé yẹn, ilé yẹn nìkan náà, as in new site ní gbogbo yẹn, but ilé yẹn nìkan ni ilé ńlá tó fine, tó ṣe kíní kan inú gọ́ọ̀, ṣe gate, tó ṣe ògbà ẹ̀ṣẹ̀ kọ́ tán ni, but wọ́n tí máa kó síbẹ̀. Bá ṣe wọlé síbẹ̀ nìyẹn. Nígbà tá a débẹ̀, wọ́n ti stock oúnjẹ síbẹ̀, ó ti wà, ó kújẹ ti wà ń bẹ̀, gbẹ ti wà ń bẹ̀, àwọn ibẹ̀ làwọn wà. Ó náà ti ṣeun, ilé tó kọ òun ṣẹ̀ṣẹ̀ kọ́ ni. Bẹ́ẹ̀ ló ń wọlé sí. Nígbà tó ń wọlé síbẹ̀, ọkọ òun ló mú òun wọlé síbẹ̀, àwọn wọlé síbẹ̀. Ó ní ẹ̀hẹ́n, ẹnu gate yìí ò lè gbàgbẹ́ kọjá. Tó bá sọ pé o fẹ́ gun gate yìí nítorí security tá a máa sọ bíbá yìí, o fẹ́ gun bẹ̀ kọjá, tó bá gba inú igbó, fẹ́ lọ kú nìyẹn, wọ́n á gbé, wọ́n á pa ẹ́ dànù. Bẹ́ẹ̀ ni. Torí òun ti fi àwọn èèyàn sọ gbogbo ta ẹ̀. Tó bá ti rí ẹnu kú, tó bá ti kú báyìí, ọmọ ẹ̀ lá continue nǹkan tó ń ṣe lọ. Wọ́n rò bóyá ẹ̀ tó bá ti kú, ó ti ní ìsinmi, ọmọ ẹ̀ máa continue nǹkan tó ń ṣe lọ. Because mo bá ẹ sọ́lọ́rọ̀, ò fẹ́ gbà, dúró sí ibà. Ṣé mo fi àjẹ́ ẹ ni? Ṣé bó ń jẹun? Ó ní ṣe mọ̀ pé ọkọ òun máa ń mú àwọn èèyàn wálé wá ta àwọn èèyàn pé bí àbí pé ó ti pẹ́, ọkọ òun ò lè fọwọ́ kàn òun, kò lè bóun lájọṣepọ̀ mọ́. Torí pé á wá mú èèyàn wá bí ó ti rí pé bí oṣù 2 ò kíní kan ni tó ń bá tó bá wọn ní, á tó bá tó bá wọn ní, ìwọ náà fẹ́, òun fẹ́ kán bọ́ ẹ láti ṣepọ̀ àbí? Aṣọ lóyìnbó, ìwọ náà fẹ́ kíní kan. Tó ń bá ní, ṣe bí èèyàn lòun náà, á ní ìwọ kára ẹ sẹ́yìn. Ohun èlò ni ìwọ fún òun. Lè mú èèyàn kan, wọ́n lè mú èèyàn wá, èèyàn náà sì lè mú kíní, á ní kó bóun lájọṣepọ̀. Àwọn tó sábà máa ń mú wá, àwọn àbókí tó sábà máa ń mú wá fún òun. Tí wọ́n lè nínú rọ́bà o. Ó ṣáà mú un lọ, ibi tó wá mú un lọ yìí, kò sáyè yẹn ńbẹ̀. Òun àti kò mú àwọn anybody wá, òun àti ẹnìkan ni. Kò dẹ̀ sí nǹkan tí ò sí nílé. Kò sí nǹkan tó ń fẹ́ jẹ tí ò sí nílé. Kò sí nǹkan tẹ́ fẹ́ jẹ tí ò sí. Òun àti ẹnìkan ni. So wọ́n ti wá mú ìyá èwe, wọ́n ti mú wọn lọ, wọ́n ti wá search gbogbo ilé, wọ́n wo gbogbo ilé, wọn bá wọn rí traces, wọn rí kíní kan. Nínú wọn wo gbogbo ibẹ̀. Wọ́n wá lọ. Wọ́n ti mú ìyá èwe lọ sí police station. Ìyá mi, mummy òun ṣáà ń tẹnu mọ́ pé ìyá èwe ló pè òun, ọmọ òun ló pè òun pé ìyá òun àti ìyá èwe fẹ́ lọ síbi kan. Ìyá èwe ẹ jọ̀ọ́, ìyá èwe ẹ jọ̀ọ́, kíní kan. Wọ́n ṣáà ṣe. Nígbà tó yá, wọ́n ṣáà mú ìyá èwe lọ sí police station, wọ́n mú wọn lọ sí court o. Ẹ̀sùn kidnapping náà fi kàn wọ́n. Wọ́n ní bí wọ́n ti pa mí kíní kan, ìyá èwe lóun ò mọ nǹkan kan pa ẹ̀. Wọ́n ṣáà tún gbé wọn lọ, wọ́n ṣáà gbé wọn, wọ́n ṣáà wà ní prison. Wọn ò gbà pé wọ́n gba bail wọn. Nínú prison yẹn, ìyá èwe yẹn kú sí. Wọ́n dẹ̀ sọ pé wọ́n jẹ poison nínú prison yẹn. Ìyá èwe, ìyá oníyàá tó rọra ń ṣàánú mi, tọ́rọ̀ ò kàn lọ́wọ́ tí ó kàn lẹ́sẹ̀, táànú abiyamọ kan ṣe, ìyá yẹn kú sí prison o. Torí ìgbà tó yá, mummy sọ pé àwọn ò ṣe case mọ́, wípé kí wọ́n fi ìyá èwe sílẹ̀. Àwọn ọjọ́ yẹn, ìyá èwe ò bóun sọ̀rọ̀. Ó lè jẹ́ pé bẹ́ẹ̀ nìkan ló wà lẹ́gbẹ̀ẹ́ ìyá èwe, torí mummy mọ̀ pé ó lè jẹ́ pé ọkọ mi ló wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ó lè jẹ́ pé bẹ́ẹ̀ nìkan ló wà ní ẹ̀gbẹ́ ìyá, ẹ̀gbẹ́ mi tó sọ pé kí n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. So mummy ní pé òun ò ṣe case mọ́. Ọkọ mi ṣe ní òun máa ṣe case nìyẹn. Òun ló bá ìyá èwe ṣe títí, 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 títí tí ìyá èwe fi kú. Nígbà tí wọ́n mú ìyá èwe sí prison, wọ́n dẹ̀ ní wọ́n poison ìyá èwe ní prison. Wọ́n ṣáà ní wọ́n jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní pẹ́jọ, gbé lọ sí àti ibẹ̀ lọ, bíríbíríbírí, ìyá èwe ṣáà kú. Ìyá èwe kú. Wọn ò tètè release òkú ìyá èwe yẹn o. Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé òkú wọn ṣì ń jẹjọ́ lọ́wọ́. Wọ́n ṣáà lọ yanjú ẹ̀ bàràbàrà, ṣáà ní òun ò ṣe case mọ́. Wọ́n fi ìyá oníyàá sílẹ̀, wọ́n fi lọ sìn ìyá yẹn. Church náà sì lọkọ mi ń lọ o. Àwọn olùṣọ́ church náà wọ́n ṣẹ̀ṣẹ̀ rí o. Àmọ́ gbogbo wọn pátá, ọkọ mi ni wọ́n pity wípé èmi ni wàhálà tó wà nínú ìgbéyàwó yẹn. Wọ́n sì mọ̀ wípé ọkọ mi gangan ni ìfòòró tó wà nínú ayé òun. Ó ní bó ṣe ṣe bẹ́ẹ̀, ó ní òun ò jẹ́ sọ anything. Òun ò jáde, ṣebí òun tó ń wà ní ibi tán fòun sí. Òun tó, àwọn tó lọ́jọ́ jẹ nǹkan táwọn máa ń jẹ, òun tún padà dé. Nǹkan táwọn máa ń jẹ yẹn, tó bá ní pé ṣé ó korò, òun ò ní sọ kankan. Òun lè jẹ ẹyọ kan, kó ń gbélẹ̀. Òun ò ní sọ anything, òun ò ní sọ̀rọ̀. Tóun bá ṣáà ti jẹ, ká pé ọbẹ̀ lásán lòun lá, wọ́n á ṣẹ ni. Tó bọ̀ ó dáa kóun jẹ ẹyọ kan tàbí méjì sí mẹ́ta. Òun ò tún gbọdọ̀ jẹ gbogbo ẹ̀ tán. Èyí tóun jẹ tán jọ́ kìíní àná, ó affect wọn. Because wọ́n believe pé kò dùn, ó dẹ̀ le. Òun ní tó máa ti mú ẹyọ kan jẹ òun àlá, wọ́n ní pé báwo ni ṣe ní, bákan náà ni.
Ní wọn bàbá yẹn tó kọ́ ẹjọ́ tó kọ́ sọ pé kí ló máa ń ṣe gan-an ẹ́ tó wá sí ẹ̀fẹ́ nà, ṣébi ló ti fẹ́ nà, ṣébi ló ti fẹ́ nà. Tó bá ti ẹ̀fẹ́ nà, ṣébi ló ti fẹ́ nà ló wà mú lọ. Mo ṣáà rò, ó ní òun ṣáà rò ibi tóun wà pé jọ́kọ̀jọ́kọ̀ ṣá, òun ṣáà máa kú. Kò sí fóònù lọ́wọ́ òun. Tó bá jí láàárọ̀, òun lè tan TV o. Ná, máa tan TV, tí iná bá wà, máa tan TV, AC wà ńbẹ̀. Àmọ́ kò sí ìgbádùn kankan fún wọn. Kí èèyàn má bọ́ síta, kí èèyàn má bọ́ síta, kí èèyàn má ríta. Ẹ mọ bó ṣe le tó. Ó ló wá dijọ́ kan, òun mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú àdúgbò yẹn. Bí wọ́n sọ pé àwọn kan wá kidnap ní o, bí wọ́n ṣe kíní kan ní o. Ó ní time yẹn, òun ti ní malaria. Ó ní ẹsẹ̀ òun tó ń dùn òun yẹn, ẹsẹ̀ òun sì dùn òun o. Ọ̀rọ̀ tóun sọ, ó ti lọ bí ọdún kan o. Ẹsẹ̀ òun sì dùn òun o. Tó bá tẹ ẹsẹ̀, tó bá tẹ̀ báyìí, ó máa dùn òun. Ìgbà tó rògùn fún òun mọ́, tí ò ṣe nǹkan fún òun. Ó ní ju ẹ̀bẹ̀ wọ́n sọ pé wọ́n kidnap nàbí nǹkan kan ni o. Ó ní wọ́n ṣáà dí gate àwọn gbà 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 gbà. Ó ní òun bá bọ́ síta, òun bá bọ́ síta kúrò nínú ilé, òun bá bọ́ síbi gate yẹn. Wọ́n bá ní, ta ni yẹn? Wọ́n ní sọ pé à, wọ́n sọ bẹ́ẹ̀ yẹn pé ẹnìkan ń dún bẹ̀ yẹn. Wọ́n sọ pé, "I want to break this door, open the door." Wọ́n ní àwọn ọlọ́pàá ti surround gbogbo ọ̀dọ̀ àwọn. Kò dé ṣọ̀dọ̀ àwọn ni wọ́n ń bọ̀. Wọ́n ní bí àwọn DSS ní DSS, wọ́n ní wọ́n surround gbogbo ọ̀dọ̀ àwọn, kì í ṣọ̀dọ̀ àwọn ni wọ́n ń bọ̀. Wọ́n ní kò sí, "If you don't get it, I will break this thing, I will do this. I will." Ó ní bó ṣe gbá gbogbo gbogbo nígbà tó máa ṣí bẹ́ẹ̀, wọ́n bá sọ pé àwọn tó jọ ń bá ẹ dà. Wọ́n bá ní wọ́n àtàwọn kankan ò jọ sí níbí o. Wọ́n kidnap òun náà sí ibí báyìí ni o. Wọ́n kidnap òun náà sí ibí báyìí ni o. Òun ò rí wọn. Ó ní, "Are you sure? Are you sure?" Bí ó ṣe ní kó tiẹ̀ kó máa gbé woman yẹn lọ. Ó ní tẹ́ bá ìgbà tán rí òun, ọwọ́ òun báyìí, ó funfun. Ó ní ẹnu òun báyìí, ó funfun. Ẹsẹ̀ òun funfun. Kì í ṣe pé òun pupa o, òun funfun. Òun funfun, ọwọ́ òun funfun. Òun dẹ̀ ń jẹun. Wọ́n ní pé, ah, kó ṣe kó tiẹ̀ rescue òun náà, ó ṣe gbé òun nìyẹn. Ó bá di pé wọ́n gbé òun lọ sí hospital. Wọ́n kọ́ ní kó máa gbé lọ police station. Ìgbà tó máa fi gbé òun bẹ́ẹ̀, ó ló ti rẹ̀ òun, òun ti faint. Wọ́n ṣàgbé lọ sí hospital. Ó láti ṣe hospital lòun wà. Wọ́n ti ń treat òun. Wọ́n ṣáà ti ìgbà tó máa lajú tó máa ṣe. Ó ní, ah, ta lòun wà? Wọ́n ní kí ló ṣe òun? Òun bá sọ fún ẹni tó dúró tì òun tó jẹ́ ọlọ́pàá yẹn, olóbìnrin ni. Wọ́n á ní, obìnrin ni yín. Òun mọ̀ pé ọkọ òun máa bribe yín o. Ó tún máa release òun lẹ̀ fún o. Torí olówó lọkọ òun, ọlọ́rọ̀ lọkọ òun, olókìkí lọkọ òun. Bá ní ta lọkọ yín, òun bá dárúkọ òun. Wọ́n bá ní, ah, very ẹ̀hẹn. Òun ló tì òun mọ́ bẹ́ẹ̀ yẹn o. Nítorí ọ̀rọ̀ òun bóun ṣe wà yìí, òun mọ̀ pé wàhálà ti ṣẹlẹ̀ ní ìgboro o. Òun ló tì òun mọ́ bẹ́ẹ̀ o. Ó ní àmọ́ òun mọ nọ́mbà mummy òun. Ó jẹ́ kó òun pe mummy òun. Ìyẹn sọ pé àwọn ò lè fún ẹ ní fóònù. Àwọn ọ̀gá kan ní kó ń dúró tì ẹ ní. Wọ́n ní ẹ jọ̀ọ́, jẹ́ kí mummy mi wá. Tí mummy mi bá wá ibí báyìí, tọkọ mi bá ti bribe yín, wọ́n máa tún fi mí lẹ̀ fún, wọ́n á tún lọ tì mí mọ́ bẹ́ẹ̀ yẹn ni. Wọ́n fi mí ṣoògùn owó ni. Wọ́n á ní òògùn owó bíi ti báwo? Ẹ sure pé ọkọ yín nìyẹn. Wọ́n ní ọkọ yín. Ẹ sure pé ọkọ yín nìyẹn. Ọkọ yín nìyẹn. Wọ́n ní àṣé ẹlòmíì tiẹ̀ ti wà níbòmíì tó ti jẹ́ ìyàwó ọkọ mi. Tí ìyẹn ò tiẹ̀ involve nínú à ń ṣoògùn, à ń ṣe gbogbo ẹ̀. Àmọ́ kò bímọ o. Àmọ́ ìyàwó ọkọ mi ni. Everybody, gbogbo social media, everybody tó mọ̀ pé ìyàwó ọkọ mi ni láti bí ọdún 5 lẹ̀, tèmi ò sì mọ̀. Bá fún mi ní fóònù, bá pè é, mo ní fóònù rẹ̀ ló mú mi, èmi ní ibi báyìí mo wà. Wọ́n ní bó, ẹ́? Kí ló lọ sí lọ́nà ibẹ̀ yẹn? Ogun State. Ah, ló wà. Wọ́n ní bí mummy òun ṣe pé àwọn èèyàn. Ẹ wo ohun tí lágbájá Ogun State ló wà, wọ́n bẹ̀rẹ̀ sí ń pè. Kátó kátó fọ̀, wọn àwọn mummy òun ti dé. Ẹ̀rù ń bọ́kọ òun àti wá síbẹ̀ yẹn sọ pé àwọn DSS. Báwo náà ṣe mọ̀? Báwo ló ṣe pè? Tó gbà tó ń jáde gbọ́n àwọn DSS ló wà, ló wá, wọ́n wá ibí báyìí òun ṣe àwọn mọ̀ pé èèyàn ń gbé ibi bẹ̀. Káwọn ọmọ wọn sọ pé èèyàn máa ń wà níbẹ̀, pé ẹni yẹn máa ń kọrin. Káwọn ọmọ ṣáà sọ bẹ́ẹ̀ fún àwọn ara wọn ní àdúgbò, sọ bẹ́ẹ̀ fún kọ̀ọ̀kan, òun ṣáà sọ bẹ́ẹ̀ pé kíní, òun náà lọ, kò wá sí hospital yẹn. Wọ́n ní àwọn báwọn bí òun ṣe dé nìyẹn. Wọ́n bá ní ọkọ òun ló fún òun pamọ́ síbẹ̀ o. Mummy òun ní ọkọ ẹ̀ ló fi ẹ́ pamọ́ ìtùnú. Ọkọ ẹ̀ tó torí ẹ̀ ọ̀rọ̀ case pa ìyá àdúrà, ìyá èwe. Ìyá èwe ti kú lórí ọ̀rọ̀ yìí. Kódà wọ́n ní wọ́n poison wọn ní prison. Ọkọ ẹ̀ sọ pé tóbi kò tó ìyá èwe ló pè mí. Ah, ó ní kí n parọ́ pé mi àti èwe jọ ń jáde. Ó ní ọkọ ẹni kò parọ́ pé òun àti èwe jọ ń jáde. Ó ní ìyá èwe ti wá kú báyìí. Ah, èyí ó ní ìyá nítorí tòun. Wọ́n ní wò, ọ̀rọ̀ tó wà ní kò dà bẹ́ẹ̀ o. Wọ́n wá sọ pé ọlọ́pàá jẹ́ kí wọ́n, ẹ lè mú lọ o, case ni o. Torí pé wọ́n ní wọ́n kidnap bẹ́ẹ̀ yẹn ni.
So a ti padà mọ̀ pé òun kọ́.